Rí pé ẹ̀rín ni mo gbé wọlé lónìí. Inú mi dùn púpọ̀ púpọ̀ nítorí pé àwọn ọmọ mi lè jókòó, wọ́n retí mi. Ẹ má bínú ẹ̀yin ọmọ mi, ọ̀nà ló pọ̀, ṣùgbọ́n mo dìde. Ẹ̀yin ọmọ mi ò, lálàáfíà lẹ́wà. Àwọn ìyá yín kọ́ o, àwọn bàbá yín náà ń kọ́. Yóò dáa fún yín tí ó pọ̀. Ẹ̀yin ará ilé, mo mọ̀ pé ẹni ń dúró, ẹni ń retí mi kí n tètè dé. Èmi náà nìyí, Sàká, èèyàn yín pàtàkì. Mo ti dé báyìí láti sọ ìtàn fún yín. Ẹ má sì gbàgbé, lónìí lónìí ni ó parí ìtàn èyí tí mo ti ń bá bọ̀. Òní lónìí náà parí ìtàn lórí ìtàn Ṣẹ̀kí Onírú. Ibo la bá dé lọ́sẹ̀ tó kọjá? Ibi tá a bá dé lọ́sẹ̀ tó kọjá ni ibi tí Ṣẹ̀kí ti gba irú èyí tó kó fún ìyá, tó gbà á padà pẹ̀lú ìbínú lọ́wọ́ ìyá nígbà tí ìyá ò rówó fi í lẹ̀ fún. Ibi tá a bá dé lọ́sẹ̀ tó kọjá náà. Ẹ̀yin ọmọ mi ò, òní lẹ́gbọ́ ìtàn yìí, á sọ nípa ìtàn yìí tán. Orí náà, ẹ̀yin ará ilé, sẹ́ni jókòó dáadáa sórí àpótí yín láti gbọ́ tàn yìí. Bí Ṣẹ̀kí ṣe gbé irú rẹ̀ sórí tó ń lọ, nìyá yìí bá pe Ṣẹ̀kí, bóyá Ṣẹ̀kí ó tiẹ̀ yí ìpinnu rẹ̀ padà. Ló ní pé, Ṣẹ̀kí ó máa ń gbẹ́rù mi o. Ṣẹ̀kí ò mọ̀ dáhùn, ó mọ̀ ń lọ mà ní. Nígbà tí ìyá dirí pé Ṣẹ̀kí ti gbé ìgbésẹ̀ bíi mélòó kan tó ti ń lọ, èyí ara lé, nǹkan kan wá ṣẹlẹ̀ tó ṣe mí ní kàyéfì tí ó sì ṣẹ̀yìn náà ní kàyéfì. Ẹ bèrè wípé kí ló ṣẹlẹ̀ gan-an? Jẹ́ kẹ́ ẹ gbọ́. Èmi náà jẹ́ kẹ́ ẹ gbọ́, ṣùgbọ́n kí n kẹ́ ẹ tó gbọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ẹsẹ̀ mi dáadáa. Ẹ̀yin ará lé, ohun tó ṣẹlẹ̀ ní wípé, ohun tó ṣẹlẹ̀ ní wípé, ẹ jẹ́ mọ̀ wípé ìyá arúgbó yẹn abàmì ni, kì í ṣe èèyàn. Lọ́jọ́ tí Ṣẹ̀kí ń lọ báyìí, ó ní ìyá yẹn kàn yíra padà ní. Nígbà tí ó yíra padà, ohun tó yíra padà tó dì, ó ní ọmọbìnrin ọmọge jọ́sí tó ṣe Ṣẹ̀kí lóore, tó fún Ṣẹ̀kí lówó ẹyọ 7. Ẹ̀ẹ́sẹ̀ gbàgbé wọ́n lè ló bá yíra padà ló di ọmọge yẹn. Ẹ wá mọ̀ tó ṣẹlẹ̀, ọmọge yẹn kàn rẹ́rìn ni. Ò rí nǹkan ní ọmọge yìí bá sì rẹ́rìn, ló pàtẹ́wọ́, ló bá ní pé ó mọ̀ sí o, ẹ wá wo ọmọ adarí gunrun, ẹni tá a ṣe lóore, ó sì wá ní lára láti ṣẹlòmíì lóore. Ó mọ̀ ga o, ó mọ̀ ga o. Ló bá dúró sí i, ó wọ Ṣẹ̀kí bí tí ṣe ń lọ, ló bá sọ pé, ìwọ Ṣẹ̀kí, ohun tó ṣe lónìí ó sì kàbùkù rẹ̀. Bó ṣe sọ̀rọ̀ yẹn tán láì, ẹ jẹ́ mọ̀ wípé ọmọbìnrin yìí ó kàn pòórá lẹ́sẹ̀kẹsẹ̀.
Àbárí mọ́. Ṣẹ̀kí délé lọ́jọ́ yẹn, ẹ má gbàgbé, nǹkan yí padà dáadáa fún gbogbo wọn. Ẹran ọ̀yà ni wọ́n ń jẹ sùn, wọ́n sì mọ ẹmu lé lórí ìyẹn Àkànní. Ohun gbogbo ní ń dùn fún wọn. Ilé aláyàágbé tí wọ́n ń gbé tẹ́lẹ̀, wọ́n ti kó kúrò níbẹ̀, àwọn gan ti lọ sílé wọn. Nígbà tí ó fi dijọ́ kejì, Ṣẹ̀kí ti múra bí ìṣe rẹ̀, ó wẹ̀wù tó jíire, ó ti mú owó ẹ, ìyá rẹ̀ ti fowó ẹyọ sábẹ́ gbá, wọ́n sì ti kó ọjà lé e lórí. Ṣẹ̀kí gbẹ́rù rẹ̀, ó fọwọ́ kan sórí, ó fọwọ́ kan digbá rẹ̀ mú, ó fọwọ́ kan síbàdí rẹ̀, ó ń kiri ọjà rẹ̀. Ẹ ra rú o, mo mọ̀ pé ẹ fẹ́ mọ tí ó ṣẹlẹ̀. Òní náà ni gbogbo rẹ̀ mọ, òní náà ni sọ fún gbogbo, ni ó sọ gbogbo rẹ̀ fún yín. Lẹ́yìn 30 ìṣẹ́jú, Ṣẹ̀kí ó mà rí ẹni tí ó tó pé kò gbọ́ kéèyàn pè òun, kò gbọ́ ọmọ onírú o ò wá wá, kò gbọ́. Ó wò wípé èmi ní ṣẹlẹ̀, wọ́n máa pè mí lẹ́yìn 30 ìṣẹ́jú. Ṣẹ̀kí bá tún fi kàrámọ̀ sí bí ọ̀rọ̀ ìgbàlódé òde òní, ló bá tó ṣe ẹ ra rú o. Gbogbo ìgbìyànjú tó ṣe lọ́jọ́ náà, ẹ jẹ́ mọ̀ wípé kò mọ̀ sẹ́nì kankan tó pe Ṣẹ̀kí. Ṣẹ̀kí bá bẹ̀rẹ̀ sí ní wòran, ó bá bẹ̀rẹ̀ sí wòye kí ló ṣẹlẹ̀. Wákàtí 2 lọ, wákàtí 3 lọ, ìyá rẹ̀ gan ti retí kó tètè dé. Ìgbà tí ó tètè dé, ìyá rẹ̀ náà wá wòye wípé èmi ló ń ṣẹlẹ̀ gan, ọmọ yìí kì í máa ń pẹ́ bí ṣe máa ń pẹ́ tẹ́lẹ̀. Lọ́rọ̀ kan, ìyá ara, ìgbà tí Ṣẹ̀kí máa fi délé, níṣẹ́ ló rojú kókó, ó rojú kókó ni. Ìyá rẹ̀ bá béèrè lọ́wọ́ rẹ̀ wípé Ṣẹ̀kí, kí ló ṣẹlẹ̀, èmi ló dé? Ṣẹ̀kí bá ròyìn, ìyá mi, mi ò mọ̀ ta kò dákẹ́. Nígbà tí ìyá rẹ̀ tó wo igbá Ṣẹ̀kí, tó tú àwọn irú, ẹ̀yin ará ilé, ohun tó bá ń bẹ̀ kò lágbára pọ̀. Mo mọ̀ pé ẹ fẹ́ béèrè ohun tó bá ń bẹ̀, tó bá ń bẹ̀, irú rẹ̀, ìdín di kó, ó di kó wọnú gbá. Ìdí rẹ̀, ìdí rẹ̀, Ṣẹ̀kí, kí ló ṣẹlẹ̀? Ìyá mi, mi ò mọ̀. Ṣẹ̀kí, kí ló ṣẹlẹ̀? Nǹkan ti bàjẹ́. Ìdí rẹ̀ nínú gbá. Ṣẹ̀kí sọ fún mi, èmi ló ṣẹlẹ̀, èmi ló ṣẹlẹ̀. Ìyá mi, mi ò mọ̀. Kò sì jọ́ torí Elédùà sọ tó ṣẹlẹ̀ fún mi. Ṣẹ̀kí bá ronú. Ìyá mi, mo rántí, mo rántí, mo pàdé ìyá arúgbó kan. Ìyá arúgbó yẹn sì fẹ́ ra rú. Wọ́n wá fún mi ní owó, mo wá gbarú lọ́wọ́ wọn. Ìyá arúgbó, kí ló ṣe tó, kí ló wá dé tí wọn náà ò fi wá fún wọn nírú? Ìyá mi, gbà táwọn fún mi lówó. Ó Elédùà, kí la wá ṣe báyìí? Ó yá, Ṣẹ̀kí, yá, tètè tètè tètè, ó yá, gbọ́jà rẹ kalẹ̀, ó yá, gbìyànjú, ó yá, lọ síbi tí ìyá yẹn tó di rí ìyá yẹn, kó lọ wò ó bóyá o sì lè bá wọn. Ní Ṣẹ̀kí bá sáré kìtàkìtà kìtàkìtà kìtà, ló bá lọ síbi tí ó di rí ìyá tó jókòó lọ́jọ́ òun. Ìgbà tí ó fi débẹ̀, kò rí ìyá mọ́. Ní Ṣẹ̀kí bá bú gbé ta.
Mọ̀ríyá ló bá padà délé. Ẹ̀yin ará, ohun tó ṣẹlẹ̀ sí Ṣẹ̀kí lọ́jọ́ yẹn, ohun tó lágbára ni. Àtìgbà náà, òkúta ní wọnú gbá. Gbogbo bí Ṣẹ̀kí ṣe máa ń tà á tẹ́lẹ̀ kò tà bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin ará ilé, ẹ̀kọ́ wo lèyí wá kọ́ ẹ̀yin gan tẹ́ ń gbọ́ mi? Ẹ̀yin ọmọ mi ò, mo rò pé ẹ̀ ń farabalẹ̀ gbọ́ ìtàn mi. Kí lẹ̀kọ́ yìí? Kí ni ìtàn yìí kọ́ wa? Ẹ̀kọ́ wo ló kọ́ wa? Mo fẹ́ kẹ́ fi ọ̀rọ̀ tí ẹ̀kọ́ yìí, mo fẹ́ kẹ́ fi ránṣẹ́ sí mi. Mo fẹ́ mọ ẹ̀kọ́ tó kọ́ ẹ̀yin gan tẹ́ ń wò mí láti ilé, ẹ fi ránṣẹ́ sí mi. Ibí yìí la ó fi àdàgbà ètò tì sí lónìí lórí ìtàn Ṣẹ̀kí Onírú tá a ti bẹ̀rẹ̀ láti ọdún oṣù pípẹ́ tàbí ọ̀sẹ̀ pípẹ́. Ìgbà tá a bá fi pàdé lọ́sẹ̀ tó bọ̀, a tún bẹ̀rẹ̀ pẹ̀lú ìtàn míì tí ó lágbára, tí a sì fẹ́ kẹ́ gbìyànjú láti wò. Ẹ jọ̀ọ́, mo máa bẹ̀ yín o, mo bẹ̀ yín o, ẹ bá wa subscribe sórí YouTube wa àtòrí Facebook wa. A sì rọ̀ yín, ẹ̀yin tí ẹ fẹ́ ṣèrànlọ́wọ́ fún wa láti lè fi àwọn ìtàn wa ṣe fíìmù, Olúwa ràn yín lọ́wọ́, ẹ lè ràn wá lọ́wọ́. Títí tí ó fi dìgbà náà, èmi olólùfẹ́ yín Sàká, mo wí pé ó dàbọ̀ o, ẹ ṣé.